Ajàfún ẹ̀tọ́ ọmọnìyàn nni àti ọ̀kan gbòógì nínú àwọn tí ń léwájú fún òmìnira orílẹ̀-èdè Oòduà, Ọ̀gbẹ́ni Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ti gba òmìnira nínú àhámọ́ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Benin. Ìròyìn tí ó ń tó wa létí nílé iṣẹ́ Foresight TV sọ wípé ìjọba orílẹ̀-èdè Benin ni wọ́n ti fa olóyè Sunday Ìgbòho lé Professor Banji Akintoye àti Professor Wálé Adéníran lọ́wọ́ ní ọjọ́ Ajé ọjọ́ keje oṣù kẹta ọdún 2022 yìí. Nígbà tí ìròyìn jáde, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló gbàlù tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dun inú wípé orí kó Sunday Ìgbòho yọ tó ja àjàbọ́ nínú àhámọ́ náà. Nígbà tí akọ̀wé ìpolongo Ìlànà Ọmọ Oòduà lágbàáyé, Ọ̀gbẹ́ni Maxwell Adeleye sọ wípé ìtúsílẹ̀ Ìgbòho dà gẹ́gẹ́ bí àjàṣẹ́gun ìmọ́lẹ̀ lórí òkùnkùn nílẹ̀ káàárọ̀-oòjíire. Bí ìròyìn bá ṣe ń tẹ̀síwájú, iléeṣẹ́ Foresight TV yóò tún máa mú tó yín létí. Ẹ ṣé, àdúpẹ́.